Àwọn ti mí kí ń fún obìnrin nọ́mbà ìyàwó níyàwó, wọ́n ti fúnra wọn, ẹ máa kúrò lẹ́yìn wa. Ẹ láìpẹ́ máa now. Now. Okay. Now. Okay. Ẹ̀kọ́ fẹ́ lẹ́yìn oníkólẹ̀. Ẹ̀kọ́ fẹ́ ní ẹ̀mí kólẹ̀ o. Ẹ má sọ bẹ́ẹ̀ o káyé. Ẹ ti ń mú, ẹ ti ń dájọ́ fúnra yín yẹn. Ẹ bèrè kejì náà. Tó méjì ni. Ok, oníbèrè sọ wípé àwọn ṣiṣẹ́ company, wọ́n wá gbé ọjà tí wọ́n ní káwọn lọ rà wọ́n company yẹn 10,000 for example.
Ẹ ti set recording question and answer. Ẹ set question. Mi sọ pé ẹ set recording.
Company òfin 10,000 wọ́n ń tà, bàtà wọn wá débẹ̀ pé lọ gba 7,500 nìyẹn. Fáwọn ní pé à ṣá máa kó 5 yẹn lẹ̀ ní ibi tẹ́yìn náà ni company mọ̀ sí.
Naam. Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. Ẹ̀yin obìnrin, ẹ dákun, ẹ jẹ́ kí á fètò sí. Irú béèrè tí ọmọ ìyá wa tí ó béèrè yìí, ó mọ́ sábà máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ gan-an. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n rán wa níṣẹ́ 10,000, bàtà àwọn afẹ́ rà alọ́ra lọ́dẹ̀ ń ta mọ̀ rí, ó wá tà fún wa ní 8,000, 2,000 naira tó kù á dá padà sí company. Àwọn akọ́lá ní, torí pé company san owó oṣù fún wa ẹni na tí company bá tẹ̀ wá san owó oṣù fún wa náà, bí àpẹẹrẹ nísìn, ẹ̀rẹ́ nìkan, ah, ló bá ń ra kíní wá, ẹfún lówó, ló bá ń ra bọ́ọ̀lì wá, bọ́ọ̀lì 50 naira, ó wá mọ̀, ó sì mọ ìyá Chinyere tó ń ta bọ́ọ̀lì tọ́jọ́ ń gbélé, ó wá lọ rà níbẹ̀. Wọ́n ní bọ́ọ̀lì yìí ẹyọ kan ní 50 naira, ṣùgbọ́n ó ta méjì fún ẹ ní 50 naira, ó wá ta fún. So òun wá pàtó wá ta fún tán, òun wá yọ ẹyọ kan pé ah, ìyá ṣe mí neighbor mi ni, ó wá fún ẹ̀yin lẹ́yọ kan, haramu ni, torí pé bẹ́yìn ò bá rán neighbor rẹ̀ ò ní fún bọ́ọ̀lì tó ti yé. Bí company bá rán wọn níṣẹ́, extra owó tó kù lórí ẹ̀yẹn kò níṣẹ́ kù. So company náà ṣì ní, torí pé ìdàkejì ẹni wípé na tí company tí tàbá wá débẹ̀ tàbá bá ní 12,000, ṣá máa fowó kún? Á padà sí company. So bóyá jẹ́ náà nìyẹn náà.
Number one sister.
Ẹ̀sùn.
Àwọn ṣe àwọn obìnrin báyìí.
Nídìí ànímọ̀ rìpítì béèrè mọ́.
Ẹgbọ́ kejì dáadáa.
Owó kí náà kó fún, owó kí náà kó fún? Ta ló fún lówó? Ok. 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 Nam, ìbéèrè àkọ́kọ́, èmi ò mọ̀ bóyá ó wà nínú òfin civil service, pàápàá jùlọ àwọn teachers, wípé tán bá ríṣẹ́ iṣẹ́ teaching, wọ́n lè máa wá ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ àbí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀. Èmi ò rò tó bá wà, tó bá kú wá wà ń bẹ́ officially tó bá òfin ìjọba mu, so that's pé tí principal sọ yẹn, ó sọ níbàámu sí tó wà nínú òfin ni. Ṣùgbọ́n tó tẹ́ni ẹ náà bá mọ̀ fún ẹ pé tí principal sọ yìí kò sínú òfin, ṣùgbọ́n pé principal òun ló head ibẹ̀ yẹn, kò gbọ́dọ̀ tẹ̀lé.
Torí pé principal náà wà lábẹ́ ìjọba ni. Kìí sí so haramu ní, kò gbọ́dọ̀ tẹ̀lé tí ọ̀gá iléèwé tó ń sọ. Tó yé ìsídà kó resign, àbí kó wọ́nà bí wọ́n ṣe gbé kúrò lóko tó gbé wá sí gbòòrò, àbí kó mọ́ lọ sí àsìkò, kó mọ́ lọ sílé ìwé, kó lọ ṣiṣẹ́ tán ní kó ṣe nígbà tí wọ́n ní kó mọ́ ṣe. Ìbéèrè ẹlẹ́kejì, ẹni yẹn owó tí wọ́n fún tó ti yé, á fi owó yẹn jíṣẹ́. Tó ti yé sí, á fi owó yẹn jíṣẹ́ fẹ́ni tó rán. Tó ti yé, tó bá fi jíṣẹ́, tó bá wu ẹni yẹn, tó bá wu ẹni yẹn lè gbà, ó lè gbà fún sí ah nítọ́ fún ẹni bá mú mọ́ lọ, ó ṣeun. Tó bá jọ́ mi tún pé ọ̀ tó ti gbọ́, ó lè gbà. Tó bá sì wù, ó lè ní kó mọ́ mú lọ. Ṣùgbọ́n nǹkan ló máa decide pé kí máa mú lọ pé à ìbá fún mi ni, tí wọ́n bá rẹ́ ní yẹn, wọn ò lè fún lówó yẹn. Tó ti yé, so ẹni yóò lẹ́tọ̀ọ́ láti lè gbà, àyàfi tí condition bá ti wá síwájú tẹ́lẹ̀ pé ókè o, ayé bá mọ́ o, ní tó máa fún ẹ ìwọ ló ní o, àbí tó bá mọ̀ pé tẹ́ni ẹ bá mọ̀ pé tán fóun òun náà, ẹni ò ní bínú, kò sí láìfi níbẹ̀.
Ẹnìkan lóòrùn rí sísítà kan tó ló múra.
Ó yẹ gíní?
Ó múra aṣọ tó wọ̀.
Ok.
Gbogbo skirt àbílò tó wọ̀ ó débi. Ó wá wọ socks, socks yẹn gùn débi. Ṣé ẹ̀dẹ̀ tọ́ súnà báyẹn ṣá?
Èyí ò tọ́ súnà. Ó ti yé, kò gbọ́ yé ni, ó ti yé, kò gbọ́ yé. Àwọn ọkọ̀ wà tó lásì pé a gbọ́ yé lórí ọ̀rọ̀ socks. Ìbéèrè yìí, àwọn obìnrin náà ni ẹjá gbọ́rọ̀ o. Ẹ̀yin obìnrin lẹ́ní, àwọn ọkùnrin ò nídìí, Ọlọ́run ti pọ́n wọn lé pẹ̀lú ṣòkòtò pínpélé. Ẹ gbọ́ dáadáa, socks, ipò tí socks wà nínú ẹ̀sìn ẹyọ ọ̀kan ni. Ṣùgbọ́n àwọn àfá òrí ńlá ìfí ọ̀nà ẹlẹ́ẹ̀kejì. Ọ̀nà àkọ́kọ́ tí socks wà, ó ní ṣe pẹ̀lú ọkùnrin àtóbìnrin. Káwọ socks àwà ńlé tó ti yé, táà ní bọ́, táà fi mọ́ kírun bẹ pẹ̀lú àwọn ẹ̀kọ́ tó dé ọjọ́ kan òru kan, àbí ajárìnrìn àjò ọjọ́ 3 òru 3. Eléyìí ó wà applicable sí ọkùnrin àti obìnrin. Eléyìí ni tó nílẹ̀ nínú ẹ̀sìn Islam. Náà ẹlẹ́ẹ̀kejì tí socks tó ti dì tí àwọn àfáà náà ò sì rí láì fi ń bẹ́, bó dẹ̀dẹ̀ sí pé ó sì ń tọ́ka lórí àbùnbùjẹ́kù àwọn obìnrin, òun ni kí wọ́n sọ socks di lára àwọn major dressing. Tó ti yé, major dressing yẹn ni pé tán fi ń bo ààyè ẹ̀ṣọ́ àbí tán fi ń bo àwòrán wọn. Normally bóyẹ kó jẹ́ ní póbìnrin jìlìbáàbù tó bá wọ̀, kí là ń pè ní jìlìbáàbù? Irú ètè mi wọ̀ yìí, jìlìbáàbù tọkùnrin lélẹ́yìí. Àwọn obìnrin náà máa nírú rẹ̀ tí ó tóbi tó rí gbágẹ̀rẹ̀, tẹ́lẹ̀ pé obìnrin tí ó tóbi jẹ́ pé mo sanra jùlọ lọ́nà mẹ́ta, yóò tún wọ́n tó tóbi jù tí mo wọ̀ yìí lọ. Tó ti yé. Náà eléyìí náà fún jìlìbáàbù. Eléyìí yóò balẹ̀ débi wípé ẹsẹ̀ obìnrin ò ní hàn síta. Ṣùgbọ́n eléyìí yóò rọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin lọ́rùn, kìí ṣe Nàìjíríà nìkan, kìí ṣe ìlú Èkó nìkan, kìí ṣe Markaz nìkan. Tó ti yé, kódà bẹ́ẹ̀ délẹ̀ Lárúbáwá rẹ̀ bẹ́ẹ̀ ṣe bá náà nìyẹn. Ló dá sí pé àwọn obìnrin lẹ́yìn tó bá táṣọ wọn bá délẹ̀ tán, wọ́n máa ń fi socks gbé. So socks ti di kíni lára major dressing wọn. Nam socks tẹ́lẹ̀ fẹ́ lò fún major dressing yìí, iṣẹ́ méjì ló yẹ kó ṣe. Alákọ̀ọ́kọ́, kó bo aura, kó bo ìhòhò. Lè tí wá sí pé ọ̀gọ̀rọ̀ socks táwọn obìnrin tí wọ́n ń wọ̀ ó ń bò. Mo ní ọ̀gọ̀rọ̀ torí pé àwọn obìnrin míì àwọn socks fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ mọ̀ pé obìnrin pupa lélẹ̀, obìnrin dúdú lélẹ̀, irú ẹni yẹn àríyà ni. Kí náà pè ní àríyà? Ẹni tó bọ́ra sí wòwò. Ìkan nìyẹn. Ìkejì fún àǹfààní socks ní pé lẹ́yìn tó bá bo aura tán, kò tún ní fi shape obìnrin yàn. Obìnrin míì ẹsẹ̀ rẹ̀ lè mọ́ ju kìíní lọ tí ó ti ní báyìí. Socks àwá ẹ̀tẹ̀rò bí àwọ̀ rẹ̀ gan ní socks ìyẹn ò dáa. Rẹ̀kù socks tàbá fẹ́ wọ̀ kó tík, kó tík, kódà tó bá yí pé a bá lè rí àwọn socks tó dá pé wọ́n dàbí nígbà tí wọ́n wọ bàtà onífóòmù, tó yẹ pé socks lẹ́yìn tó tún bo àwòrán wa tán, ó tún bo shape ẹsẹ̀ wa.
Irú àwọn tó da fóbìnrin láti mọ́ wọn ni. Táà bá tẹ wà rí tó tíkì tó tó bẹ́ẹ̀, ká má wo èyí tó dá sí pé ó ma wá fẹ́lẹ́. Ká má tún wá sọ yí pé ẹlòmí wá sọ yóò wá gbé rẹ̀ sípò brother àbí uncle Saheed, gẹ́gẹ́ pé tó bá wọ ní sùsáàkì tán, àwọn àwọn sọ́ọ̀sì tí ó gùn, àwọn ọkùnrin máa ń múra, obìnrin mìíràn máa ń múra bẹ́ẹ̀. Àwọn arí sóró ẹwà rí báyìí pé no, yíò dá tó ti yé. Kódà sọ́ọ̀sì yẹn kó bo áwòrà, sọ́ọ̀sì yìí kò tí ì ṣiṣẹ́ tó yẹ kí ó ṣe tó ti yé. So aṣọ ẹ̀sìn ní ó yẹ kó wálẹ̀. Ìgbà tó bìnrin wọ miniskirt àbí wọ skirt gẹ́nà pé èyí tó máa ń dé irúnkún, wọ́n fi sọ́ọ̀sì gbé tí ó lọ skul ní tó ti yé. Àwọn amúra bí village headmaster, èyí ò bá mu. So aṣọ ẹ gbọ́dọ̀ wálẹ̀ dáadáa, yóò wálẹ̀ tó ti yé. Lára àǹfààní tí sọ́ọ̀sì tí yóò ṣe fún wa òun nìyẹn. Wallahu alam.
Number two, brother. Now.
Báyìí.
Ya.
Jésù, orúkọ Jésù.
A dá fún ẹlẹ́gbàá Jésù.
Jésù.
Ìyàwó ìyàwó.
Ìyá yẹn.
Orúkọ Jésù.
Kí ni ojúṣe ẹ̀ lórí ẹ̀? Wọ́n dẹ̀ pé.
Ẹlẹ́kejì, wọ́n fẹ́ ra ọjà lọ́wọ́ yìí, ìwọ àwọn price. Ìyẹn wá pé ọkọ̀ pé ẹjọ́ ṣe dáadáa yẹn wọ́n ta. Ẹ wá ní àfẹ́ ní ẹni 95. Wọ́n á fẹ́ yẹn wá pé ní ó fẹ́ ní ẹni 95. Ẹni wá ní 7,000 èmi náà rà á nígbà tó máa fẹ́ rà á. Àwọn tó bá débẹ̀ lè lọ ṣá. Ẹ̀yọ́ wá dé tí wọ́n ti fẹ́ ra ọjà yẹn. Wọ́n wá pè ní ẹni 5,000.
Ṣiṣẹ́ gbọ́dọ̀ dáadáa.
Ṣé ẹ̀yin rán lọ́jà yẹn lọ́wọ́? Ẹ̀sùn bèèrè. Ok, lọ́jà yẹn lọ́wọ́. Ok, ẹ̀kan wá fẹ́ rà. Ẹ̀yin wá béèrè price lọ́wọ́ ẹlòmíì.
Èmi ò lọ́jà lọ́wọ́ ẹni ẹ wá bá fi ṣe ṣé òun lè fi gba ẹ̀rọ níbi ìmọ̀ iye tí wọ́n ta.
Ok.
Tí ó mọ iye tí wọ́n ta. Ìgbà tí màá fi yẹn ní 95, kí ló ní price 95.
Ok.
Kí n tó dọ́dọ̀ rẹ̀ kí ló ní 95, 75 àti 7,000 èmi dẹ̀ rà last night. Ìyẹn débi tí wọ́n ti fẹ́ ra ọjà yẹn bá ní 5,000 naira.
Èèyàn gan bá bẹ́ èèyàn bẹ́ ní ẹ̀rà rẹ̀. Kí ló máa ṣẹlẹ̀ sí 45 ní ẹ̀? Ó ti gba 95 75.
Náà fagbọ́ yí ṣe rí lára ètò tó yẹ káwà ọlọ́jà ká máa ṣe nìyẹn. Àwọn tá ń ta bóyá eré àtàwà, bóyá bí àpẹẹrẹ ni mẹkáníkì ni wá, àwọn tàwà jẹ́ brothers tó yẹ pé mẹkáníkì, òkè mechanical engineers ni wá táwọn tí mọ́tò ṣe tó ti yé. Nǹkan náà ni àwọn kan lọ kọ́ṣẹ́ university, àwọn kan kọ́ṣẹ́ lé, ọjọ́ kọ́ṣẹ́ náà ni mẹkáníkì ni gbogbo wa tó ti yé. So ká máa organize lecture tó ti yé, ó pàtàkì tó dá sí pé ká máa pé àwọn àfáà kọmọ wá dá wa lẹ́kọ̀ọ́ níbàmú síṣẹ́ wa, pé wọ́n kọ́ wa bá ṣe ń di spanner mú o. Ẹ̀hẹ́n. Wọ́n á ṣe wáàsí fún wa nípa ìbẹ̀rù Ọlọ́run, then a wá ṣí àsìkò lẹ̀ fún ìbéèrè tó yẹ pé kìí ṣe ọ̀rọ̀ ìbéèrè ìyàwó ọkọ, ìbéèrè nípa iṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ náà làwọn táwa jẹ́ teachers náà tó yẹ pé tájọ́ ní súnà, ká create avenue fún nǹkan bẹ́ẹ̀, ó pàtàkì gan. Àwọn oníbọ̀wò ká náà create, torí pé iṣẹ́ tó ní kálukú wá ń ṣe ó bùkátà àtàwọn drivers táwọn ọkọ̀ tó ti yé. Ok, ah, ustaz, ọkọ̀ má gbàgbé ẹrù sínú mọ́tò, báwo ni ó lè mọ́ wúlò fẹ́ mi torí mi ò kìí ṣe driver, èmi sì ṣe passenger tó ti yé sí. Ṣùgbọ́n tó bá jẹ́ driver, irú àwọn béèrè báyìí ló yẹ kí ká mọ̀, ká ní ẹ̀kọ́ nípẹ̀. So a fún wa ní ẹ̀kọ́ tó kúnye lórí nǹkan tí a ń ṣe. Náà téèyàn kan bá wá bá wa tó sọ fún wa pé ǹjẹ́ a ní nǹkan báyìí, àsọpá ní wá ní ká bọ́ òun béèrè lọ́jà àbí iye tí wọ́n ń ta. Bàtà béèrè, ẹni tá béèrè lọ́wọ́ ẹni ká sọ fún pé 95, a sọ fún pé 95 ni, òun wá fún wa 95. Bàtà máa lọ ra àríra ní 5,000 bí àpẹẹrẹ, àbí béèrè sí wá náà kọ́ ẹ̀ náà bó láṣe wá ṣe, ó fún wa 95, àríra ní 5,000, ó kèèlò á dá padà fún òun ló ní tó ti yé. Àyàfi tó bá já sí wípé tó bá sọ fún wa pé tọ̀ 95 nìyí, tọ̀ àìbá mọ́ ohun tó bá lẹ́sì sí iye tẹ́ bá ti ríra, Iye tó bá wà lórí ẹ̀ mọ́ mú lọ. Tó bá sọ yẹn, ó ti ti wà. Ení ẹlẹ́ẹ̀kejì, àwọn náà lè charge ẹni yẹn. Ókè, mo ti gbọ́, màá bá yín rà, ṣùgbọ́n èlò lówó iṣẹ́ tèmi? Tó ti yé sí, màá bá yín rà, màá bá yín lọ, èlò lówó iṣẹ́ mi? Owó iṣẹ́ wa yẹn kò ní fún wọn ohun tí tábá tó ríra. Èlò ní 2000, 3000, iye tábá agree sí, owó iṣẹ́ ti wá nìyẹn. Táwà bá wá dọ̀hùn, tábá ríra ní 5000, á fún ní ẹ ní 4-5 padà, wọ́n dẹ̀ fún wa lówó iṣẹ́ títí wa tó rà ti jẹ́ fún tó ti yé. Táà bá dọ̀hùn, táà bá ríra rárá, á kò 9-5 ẹ̀ fún, à ní gbówó kankan lọ́wọ́ ẹ̀, torí pé àdéhùn tó wà lórí wa a kò filẹ̀. Àfi tó bá sọ pé ókè, máa bá yín lọ, mo ríra ní ríra, owó iṣẹ́ mi dà, iye báyìí báyìí ni màá gbà. Gbogbo nǹkan la gbọ́dọ̀ mọ́ làkalẹ̀. Ṣó ti yé? Náà omi òun náà ni wípé tá bá wá ríra ní 5000, ó kù 4-5, àbí? Tá bá fún ní èlò 4-5, ẹni pítà tí wá ráyẹ òun wá jẹ́yàn dáadáa, a pàdé ẹnìjọ́ kìí wá ní àtàná mo ti ń wá yìí tí náà nìyí ó fún wa. Tó ti yé? Àgbà bá nígbà ṣe pé ẹni tá lọ bára òun rí wípé àṣìṣe olóore fóun ni, àbí? Àpé àgbà ń bí àgbà lọ́hùn, ó rí bẹ́ẹ̀ bóun ṣe máa rí ni, torí pé àtàjì ògùn náà a rẹ̀ sọ pé àgbò lọ́wọ́ ẹni yìí. Tó ti yé? Tó bá já sí wípé a bá fẹ́ gbowó lọ́wọ́ eléyìí, ẹni eléyìí a fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, á dẹ̀ kí eléyìí kó mọ̀ sí, àmàdẹ́ kó mọ̀ sí. Gbogbo àwọn kan wọ̀nyí lábọ́kátà ká lẹ́kọ̀ọ́, ká kẹ́kọ̀ọ́ nípa ẹ̀, because owó rí wa ní pé afá dáadáa ni o, in fact afá dáàmú gan mi fún ní kọ́bọ̀, láìmọ̀ pé afá gba náírà níbi tí lọ́dọ̀ ẹnì kejì. Tí ó ti yé? Náà.
Ó yá, ẹ̀yà.
Tí bó ti yẹ́ ìyìn àbí? Ok, bèèrè náà bèèrè, bèèrè náà bèèrè. Kí ni kejì náà?
Ìyá tó jẹ́.
Naam, ìyá èèyàn jẹ́ Christian àbí? Naam.
Ṣé ọmọ mi ní orúkọ Jésù, á rí ayọ̀, ẹ̀jẹ̀ Jésù.
Ìyá wa tó jẹ́ Kristẹni, tá a bá ti wá pé yóò mọ̀ ṣàdúrà ní orúkọ Jésù fún wa. Tó ti yé, kò dìgbà tí ọ̀rọ̀ yóò ní kò yẹ kó yẹ kó rí fóònù kò lá tó mọ̀ pé ya ọmọ ń ṣàdúrà Kristẹni, ìyá ti jẹ́ Kristẹni already. Ẹ̀hẹ́, sóòrù ìyá yìí á ṣe wá sí fún kọ́rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ fóònù rárá, ká ṣe dáwà fún mọ́ mi.
Tó kàn yára.
Before yẹn gangan, torí pé yẹn kéré, ẹjẹ́sì àṣàmí àṣàmí tó bá ṣàdúrà fún ọ̀tọ́lọ́ máa gbàǹkó ẹjẹ́sì ẹ̀yẹn kéré, àní a ṣe dáwà fún ìyá yẹn, a ṣe wá sí fún ìyá mi, mo nífẹ̀ẹ́ yín gan o, gbogbo mi tí mẹ́láyé yìí pátápátá tán ṣẹ̀ mí sí ẹ̀yin mo nífẹ̀ẹ́ sí jù, ṣùgbọ́n tẹ́ bá ti lè kú nǹkan báyìí báyìí ẹ̀ lẹ́tọ̀ sí, á jẹ́ kó yé wọn, á máa gbogbo ìgbà tá bá ti ń pàdé á máa fi sọ fún wọn, tẹ́ bá fi lè kú àdúrà mi ní ṣe fún yín, tó ti sàárà mi ní ṣe fún yín, ẹ̀hẹ́n, á máa ṣe.
Muslim làwọn náà tẹ́lẹ̀, ọkùnrin kan wá lọ
Ní Christian ni wọ́n ti.
Ẹ̀yà yẹn ṣe Kírísítẹ́nì nígbà yẹn. Ìyá yẹn ṣe Kírísítẹ́nì, murtada nìyẹn. Ìyá yẹn ṣe Kírísítẹ́nì tó ti yé, kìí ṣe Kírísítẹ́nì, kìí ṣe Muslim, kèfèrí tó fojọ́ ń gùn ni. Ẹ̀hẹ́. So irú ìyá yẹn tó á tún mọ̀ sí dáwà fóun náà ni, á mọ̀ sí wà sí fún tó ti yé, à ní dákẹ́. Jésù náà káwá nínú ibi tá fi mọ́ máa wá bá wọn sọ̀rọ̀, tá bá lọ bá wọn ní pé tẹ́ bá ti ń ṣàdúrà fún mi, tẹ́ bá ṣàdúrà fún mi ní ṣàmí o, mi ní á jẹ́ kó yé wọn. Tá bá wá kọlù wọn tán ní Àjàdí, Ọlọ́run ó wọ àmín, Ọlọ́run ó dán sí àmín ní orúkọ Jésù, mọ̀mọ́ mo ní mọ̀ sí orúkọ Jésù fún mọ́ kó dáná mọ́mọ́ a ní pamọ́ wọn létí tó ti yé, ká má pamọ́ wọn létí, àwọn kan dákẹ́ ti wá ní. Àjàdí ò ṣe àmì ni, mo sọ fún yín pé mọ́mọ́ ṣe báyìí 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 sí mi, báwo ṣe mọ́ ṣe nìyẹn.
Number two sister.
Why translate?
Ẹni tí ọ̀ fẹ́ fún yàn ní nǹkan látara nǹkan àǹfààní tó bá jẹ́. Ṣé tí wọ́n bá fi àwọn ọmọ kéékèèké, tí wọ́n bá fẹ́ rán wọn iṣẹ́, wọ́n wá dé tí wọ́n sọ fún yín pé gbà bóyá yọkùn búrẹ́dì ẹ̀ rà bí yọkùn ní orúkọ tí wọ́n rà, ṣé yóò kí ń ṣe haram? Lórí question yẹn again, ẹ mọ̀ pé
Ṣe gbọ́ ìyẹn?
ní Nàìjíríà nísìnyí kò easy.
Ẹni tí ó fẹ́ bá wa wáṣẹ́ tó ní ká sanwó fóun kóun fi bá wa wáṣẹ́, ó lè lẹ́ni yẹn tó ti yé. Owó tá rẹ̀ fẹ́ san fún ẹni yẹn, owó tó certain, afẹ́ fi ran tí ó certain, tí ó bá ríṣẹ́ ńkọ́, kí ní ó ṣẹlẹ̀? Tó ti yé sí àì san owó láti lè fi get project tó sì haram ni. Àìsan owó kan gbé fún wa, tó bá lè gbé fún wa kan fílẹ̀. Àìsan owó pa fẹ́ wáṣẹ́ tó ti sìn, torí wí wáṣẹ́ kìí ṣe àǹfààní, iṣẹ́ gangan láǹfààní. Tẹ́ni bá wá ríṣẹ́ fún wa pé òun ló wá gbéṣẹ́ fún wa, ẹ̀hẹ́n, àbọ́ òun ló jẹ́ ẹni tó gbaṣẹ́ tó wá gbéṣẹ́ yẹn fáwa, so iṣẹ́ ló pa wá papọ̀. Ṣùgbọ́n pé akásọ fún pé kéèyàn bá wá iṣẹ́ gbájú ẹ̀ ní kìí ṣe àǹfààní.
Àwọn ọmọ iṣẹ́ ẹ̀hẹ́ ọdún wádá fún 10 naira pẹ́kù pé owó ṣẹ́ta rán ṣé kò tí bọ́ sí?
Ọmọ tá ránṣẹ́ nígbà tó jíṣẹ́ fún wa tán, àwọn fẹ̀mí mórí afún lówó, kò sí láìfi níbẹ̀ tó ti yé, a lè ṣe bẹ́ẹ̀.
Number 3, brother. Arislam.
Bóyá ìyẹn wà lọ́fíìsì, ó fẹ́ gba owó kan, tó owó tó fẹ́ gbà yẹn kò lè kò ní opportunity láti débẹ̀ yẹn, but ìyẹn lè máa tó nígbà látọ̀lẹ́ láti lọ sign láti gba owó yẹn kẹ́ ẹ̀ jẹ́ lórí owó yẹn nígbà tí yẹn wá gbà nígbà tó bá fún ẹnì kankan. But secondly, bóyá ìyẹn competition pé ó fẹ́ ṣiṣẹ́ báyìí, wọ́n yá 100,000 owó yẹn ẹ place ẹ̀, ìgbà tí wọ́n ṣe tán, wọ́n cut percentage lórí owó yẹn, wọ́n balance ní 25,000.
Wọ́n fún ẹni tó calculation yẹn.
Ẹ ní gbà pé àlejò 25,000 lórí 100,000, but 25,000 ní owó ṣẹ́ta gbé fún ẹ pé kó lọ ṣe. But ìgbà tí yẹn ra materials yẹn, àwọn kọ̀ọ̀kan wà lẹ̀ lórí owó yẹn, owó labour. Ṣé ẹ̀tọ́ yẹn dánwó yẹn padà ní àbí
Ìbéèrè àkọ́kọ́, èèyàn wà ní ọ́fíìsì, èèyàn kan fẹ́ gbowó, so èèyàn ní láti sign fún tó lọ róhùn yẹn gbà. Ìgbà tí ó gbowó yẹn tán, èèyàn obìnrin kan lọ́wọ́ ẹ̀,
ìyẹn lọ gba owó yẹn fún
èèyàn bá gbà, èèyàn gbà túrú èèyàn, àbí? So ìgbà tó wá gbà tán, èèyàn obìnrin lọ́wọ́ ẹ̀ kó fún òun ní kankan, ó wá fún yàn. Ṣé owó bá yẹn kí yàn lè gbà? Ẹ̀kejì, èèyàn computation fún iléeṣẹ́ 100,000 for example. Ìgbà tí wọ́n gbaṣẹ́ jáde, wọ́n kó 85 fún yàn, àbí? So pàṣẹ wáṣẹ́ yẹn tán, owó ṣẹ́kùnlẹ̀ nígbà tí wọ́n ti yọ gbowó tán, ṣé ẹ máa fún olówó yẹn padà ní pé mo ti yọ èrè tèmi, ìtókù ní ilé?
Tó bá já sí wípé company ta fún ní quotation, at least a workmanship, owó iṣẹ́, bí àpẹẹrẹ owó iṣẹ́ 10,000 ni, owó material 90,000, ó jẹ́ 100,000. Wọ́n wá fún wa ní wọ́n wá ná gbogbo ẹ̀ pé ara wípé owó iṣẹ́ 10,000 àwọn gbọ́, but owó material bí 80,000 àbí 60,000, wá jẹ́ 80 àbí 70 ló jẹ́, wọ́n wá kó fún wa. Now tá bá parí iṣẹ́ tán, 10,000 títí wá yọ material tá wá fi owó 60,000 rà, tó bá ṣẹ́kù á dá padà fún company. Tó bá gbé company bá máa gbà, á dá padà fún wọn torí ẹ̀tọ́ wọn ni tó ti yé. Lábẹ́ ilé ìsìn nìyí, àlàǹfààní tá bá rí material yẹn rà less àbí lesser ju etí wọ́n ta kó ti lọ, á dánwó yẹn padà fún wọn. Ibi ẹ̀ká rà ní 60,000, á rà ní 30,000, so 30 yóò kú wá dá padà fún wọn. Tó ti yé. Mọ́ tó bá pẹ́ bá ṣe overall quotation yìí pé ok o, ní tó máa ná company àtowó iṣẹ́ o àtowó material 100,000 ní gbogbo ẹ̀, láì sọ pé ilé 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 wọ́n wá ná sí 90,000 tó ti yé, àwọn wá kó gbogbo ẹ̀ iṣẹ́ tá wá ti lòkù tá lòkù tó ti yé, àbá àti ẹ̀ lókù afẹ́lọ́ra irinṣẹ́ ni. Àwọn ẹ̀rọ pé irinṣẹ́ ìdẹ́ ní tá bá máa rà ó lè jẹ́ bí 60,000, àwọn rà ní bí 30,000, àwọn alá ní gbogbo ẹ̀ àti irinṣẹ́ tó kù àti gbogbo ẹ̀ àwọn alá ní gbogbo ẹ̀, torí pé a split ní ẹ̀ fún wọn. So àwọn kan wọn ilé ẹ̀ká get tó bá fẹ́ fún yẹn ní quotation, ká má fún ní ìtẹ́lá sí pé ó máa wúkú wa, ká fún ní ìtẹ́lá pé ó máa wúkú wọn tó ti yé. Afáyẹ̀ kí n quotation, ah, gbogbo tẹ́fẹ́ ṣe ìpátá àtòwòṣẹ́ àti gbogbo àtòwò material everything 1 million ẹ̀ tó àbá àgbà gbogbo ẹ̀ ká má ná kọ́bọ̀ sí. Kókó ni pé kíṣẹ́ yẹn kó ti ṣe. Mọ́ta bá ti ṣe ra wa tá gba good láti pín irú 10,000, iyọ̀ 10,000, eléyìí ṣe gbogbo bá tá ń pín yẹn, A gbọ́dọ̀ fowó yẹn ra àwọn kìíní yẹn. Tàbá fowó yẹn ra àwọn tó bá iye tó bá ra àwọn tó bá fi lè kéré sí, á dá padà fún company. Then ìbéèrè alákọ̀ọ́kọ́, ẹni tí ó bá wa gba, ẹni tá bá gba ẹ̀tọ́ ẹ̀ láì ṣe pé ara béèrè fún, tó ti ó wá fún wa lówó, ó fẹ́ mímọ̀ orí ọ̀sí wa, ṣá lè gbà àbá lè gbà? Èyí tó dáa jù fún ní ká má gbà, tó ti ká fílẹ̀ ká má gbà. Yẹn ni azọ́wà pé ọ̀gọ̀rọ̀ àfáà lọ ń bẹ̀ pé ká má gbà, torí pé ọ̀ranyàn tó ti ọ̀ranyàn ní tá a ṣe yẹn, àwọn aláwà nípò láti lè ran ọmọ ìyá wa lọ́wọ́ àbí ká ran ẹni yìí lọ́wọ́, àwọn àgbà ṣe tán káà náà gba kíní, ká má gbà. Yẹn ni tó dáa jù fún wa.
Number 3.
Wo gbà béèrè.
Wọ́n láyà àgbọ̀. Ẹkún bọ́ọ̀lù díẹ̀. Ok.
Àwọn tí a jọ jẹ́ student, àwa wá ní pé ká dá àwọn owó kan ká tó lọlé, pé ẹni tó máa mark exam wa, bóyá bí next week, tó máa mark ẹni yẹn dẹ̀ mọ̀ rí pé ká wá dá owó wọ́n lè kọ́ fún wọ́n wá mú orúkọ wa tá a dáwó lọ.
Ẹ wá kọ sílẹ̀. Ẹ wá fún wọn. Ok.
Owó yẹn, ṣé a lè bá wọn dá?
Ok.
Àbí a fẹ́ sign fún wọn ní òkè ẹ jẹ́ ká dáwó kí a tó kí fọ́ọ̀mù yẹn sign láti san owó báyìí tó máa ń ṣẹlẹ̀ ní.
Ẹ jẹ́ ìgbọ́ kejì hun.
Ẹ fẹ́ sign.
A fẹ́ sign.
Ok.
Ok.
A lè fún wọn lówó pé
Kálíbà yín sign. Kó lè bá yá.
Àkọ́kọ́ yẹn náà, ẹ̀yin náà mọ̀, tó ti yé, ẹ mọ̀, ṣùgbọ́n kò bá dákẹ́ sọ tẹ́ ẹ mọ̀, wọ́n mọ̀ pé ọ̀tọ̀ ní tí mo rò bẹ́ẹ̀ mọ̀. Ẹ mọ̀ abẹ́ mọ̀. Àkọ́kọ́ yẹn, ṣé aláàlì ní àbí haramu? Aisha fíyà rẹ̀
Àbóhùn sáńsà fún wọn.
Ẹ́ òjìtàn jazakumullahu khair ní tààmọ̀ náà nù. Ẹlẹ́ẹ̀kejì, òun ni a fẹ́ fill fọ́ọ̀mù. Ǹjẹ́ a lè fún wọn lówó kan tó bá fill fọ́ọ̀mù títí wa tàbí wọ́n sáyìn fọ́ọ̀mù títí wa? Tó bá já sí wípé àsìkò tí fọ́ọ̀mù tó yẹ kán sáyìn fọ́ọ̀mù ó ti parí ká tó débẹ̀, ìfún wọn lówó yẹn haramu ni. Tó ti ó ti close, ó ti close ní ẹ̀ká lọ fàyà, a gbọ́dọ̀ sáyìn pẹ̀lú owó bribe. Àwọ́ tó bá já sí wípé ókè àwa la pẹ́ dé, adẹ̀fẹ́kọ́ èdè sáyìn ti wa, ká síwájú àwọn tí a bá ń lẹ̀ gbá, haramu ni. Tó ti yé, ó di mélòó? Ẹlẹ́kẹta, kó dá sí pé fọ́ọ̀mù yìí kìí ṣe jẹ́ kí wọ́n sáyìn, àsìkò tí lọ, tó ti yé sí, àsìkò tí lọ rárá, bẹ́ẹ̀ sì ní ààrẹ pẹ́ dé, ṣùgbọ́n ti pé ah, egun ajímọ̀gbé wà ńbẹ̀, fọ́ọ̀mù yìí ó ní ẹ̀hẹ́ kò pé tó, ó yẹ kí wọ́n dá padà fún wa ní, àwa fún wọn lówó kọ́ lè bá wa sáyẹ̀, haramu ni. Ó di mélòó? Tó bá já sí wípé fọ́ọ̀mù yìí ta ní kí wọ́n sáyìn fún wa yìí kò yẹ ká sanwó lórí, ó yẹ kí wọ́n sáyẹ̀, ṣùgbọ́n àwọn ní rárá o, a ní sáyẹ̀ o, táàbá sáyẹ̀, a ní sáyẹ̀, táàbá ti mówó wá, a ní sáyẹ̀, ẹ sáyẹ̀ ọ̀rọ̀ o, wo wọnú apẹ̀rẹ̀ yìí, ìyẹn ní basket ilé ilẹ̀ ni wọ́n pè lápẹ̀rẹ̀ tó ti gbogbo àwọn tó sanwó ní ẹ àrùn síbẹ̀ ni tó ti yé náà, a sì lẹ́tọ̀ọ́ gbá látara fọ́ọ̀mù yìí káwà fún wọn, haramu lòun jẹ, ohun mọ̀lẹ̀rún, àwa marhum. Tó ti yé, ọ̀nà kó tó lè gbà wáyé nìyẹn.
Number 4, brother. Kò tí tàn yíwájú kan yàwó pé. Abẹ́, ó yá. Ok. Project 9. Ó máa gbé máàkì yẹn sókè. Pé pé ní ọgbà ẹ̀kan ó lè má tó ẹ̀. Ó ṣe é ṣe àrí.
Kí ó ṣe ṣe SARS.
Tó bá já sí wípé àkọ́kọ́ owó yẹn lọ́kọ̀ wọ̀ official náà, owó àrámù ni tó ti ẹ́sìn. Àwọn kó tó dípá ọkọ̀ project, àwọn tó bá jẹ́ MSS ní school yẹn, kí wọ́n dìde against ẹ̀. Lára tán wà fún nìyẹn. Àbírú bọ́dì wo ni wọ́n tí wọ́n lè jagun? Lára ogun tó yẹ kí wọ́n já nìyẹn tó ti yé. Ẹlẹ́ẹ̀kejì, torí pé akọ̀ ń wo lọ́rọ̀ owó bẹ́ẹ̀ ni, a padà kúrò lọ́rọ̀ owó, yóò di tẹ́lómi mọ́ faraṣe nínú àwọn tí ó lẹ́sìn. Then ẹlẹ́ẹ̀kejì ó ní wípé tó bá já sí wípé n ta fẹ́ sáyìn yìí, wọ́n fi increase mark wa ni, táà náà dẹ́mọ̀ bẹ́ẹ̀ tó ti yé. Ṣùgbọ́n táà bá sanwó, wọ́n á sáyìn ẹ̀, wọ́n dẹ̀ ní increase ẹ̀. Ẹ̀hẹ̀, ká gbélẹ̀ láì mọ́ fún wọn lówó rárá. Tá bá fi lè fún wọn lówó, haramu ni. Ṣó yé? Ṣùgbọ́n tá bá rí pé tọ̀, tá bá fún wọn lówó, tá bá fún wọn lówó, wọn ní sáyẹn tó ti yé. Tá bá wá fún wọn lówó yẹn, wọ́n á sáyẹn, wọ́n tó fi kún máàkì wa. Tó ẹ́pẹ́ ń ta lè bá sọ̀rọ̀, tá bá mẹ́ni tó ń ṣiṣẹ́ yẹn gangan ni, káwà fún wọn lówó jìbìtì tán fẹ́ gbà yẹn, ẹ má fi kún máàkì ti tèmi o. Tí yẹn bá rọrùn tó ti yé, tí ó bá rọrùn tó kọ́gà yẹ pé ọ̀tọ̀lẹ́ni tá sanwó fún, ọ̀tọ̀lẹ́ni tí ó ṣiṣẹ́ tó ti yé, táàbà tó má fi da sísẹ́mù yẹn rúbá yẹn, káwà fún wọn, ká fi ọkàn kọ́ tó ti. Ṣùgbọ́n ká gbégbésẹ̀ lórí ẹ̀ lè tó rá sí pé táwọn bá tiẹ̀, táwọn bá ní, tán bá jẹ ẹ̀tọ́ wa, káwọn náà má jẹ àbòsí títí wọn tó ti pẹ̀lú kan fún wa ní mark. Tó máa yẹ kó fẹ́ gbówó lọ́wọ́ wa ní ẹ́ ká fún wọn tó ti yé. Ṣùgbọ́n àwọn gbọ́dọ̀ dúró pé ẹ gbówó lọ́wọ́ mi, ẹ tó wá fún mi ní mark. Ẹ̀hẹ́n, a ń fi àbòsí, a fi ń pààrọ̀ àbòsí nìyẹn, haramu ni.
Ní àwọn àsìkò kan láyé tó jásí pé èèyàn ò mọ̀ nípa nǹkan yẹn àbí tí èèyàn gbà yẹn. Ìgbà tó wá èèyàn wá ṣe èèyàn fẹ́ ṣe bí wáyé àbí èèyàn gbé fún.
Ilé-ìtọ̀.
Ó wá tó time kan èèyàn kọ yunifásitì àbí ó sà lọ school àbí by the time tí wọ́n fi máa realize pé nǹkan tí mo ṣe ń gbà yẹn èèyàn rí pé kò da o pé ara èèyàn dẹ̀ ti ṣe gbogbo ẹ̀ yẹn.
Wọ́n wọ́n dára lẹ́kọ̀ọ́ tó
Kódà èèyàn ti lè ríṣẹ́ ọ̀ kó sì má ti ríṣẹ́ náà. Kí ni àtúntò fẹ́ ṣe fún nǹkan yẹn? Èèyàn ìtanràn fún nǹkan yẹn àbí èèyàn bẹ Ọlọ́run kó ṣàforíjì àbí kí ni then ẹlẹ́ẹ̀kejì
Kí ni àtúnṣe náà lókè tí ó ní káfàárà tọ̀ SARS ẹ̀ẹ̀kan kókó méjì. Ok. Yára.
ẹlẹ́ẹ̀kejì èèyàn lọ sí post UME náà.
Ok.
A dẹ̀ mọ̀ pé everybody náà pass lọ èèyàn lọ yẹ. Èèyàn wá rí bí ẹnìkan tó yẹ èèyàn kàn pé yóò get admission dáadáa bóun náà ṣe máa rí admission fún àwọn nínú list. Ní ìmọ̀ ó sanwó àbó tí ẹ sanwó irú nǹkan yẹn náà. Then bákan náà
Ìyẹn ò dá.
Ẹ̀yìn ò dá.
Haramu nìyẹn.
Lára mù ní ẹ.
Tá bá rí post UME, tá bá rí exam káwọ university, a lè kọ́ṣẹ́ télọ̀ fún ọdún kan.
Wọ́n ní tàbá university ẹ̀ iṣẹ́ mi wà lẹ̀ tá lè ṣe tọ̀ yẹn ti yọjú.
Ká tún ṣe, ká tún try ẹ̀ lọ́tọ̀, iṣẹ́ mi wà lẹ̀. Ìyẹn ò dá, haramu nìyẹn.
Ṣé mẹ́ta tún wá ní ẹ méjì ti tó.
ìparí ẹ̀ náà ni mo ìparí ẹ̀ ìparí ẹ̀ ni pé gẹ́gẹ́ bí àwọn àwa lẹ́sẹ̀ àwa architect a fẹ́ design
Ẹ̀yìn nìkan mẹ́ta, ọya. Now
Àwọn kí ni?
architect.
Ok.
architect báyìí àwa fẹ́ design just like mosque yìí wọ́n wá fẹ́ fi mosque yìí form pé bóyá any concept, just like bóyá bí èèyàn àbí bí ẹyẹ àbí something like ẹranko ṣá àbí the other buildings náà bí àwọn building náà wọ́n á fẹ́ fi form wọn ó sàmú concept kan yẹn wá irú nǹkan yẹn nínú Islam ni.
Kò dá. Ìyẹn ò dá tó ti yé. Afẹ́kọ́ mọ́ṣáláṣí, awakọ̀ wádà gẹ́gẹ́ bí ẹyẹ, kò dá. Ìyẹn tí ẹ burú gan sàn. A mọ èrè ẹlẹ́mìí nìyẹn tó yé sí. Ẹlẹ́ẹ̀kejì, awakọ̀ ó dàbí Kùránì, ìyẹn náà ò dá. Ìyẹn náà burú, ó burú jáì tó ti yé. A fi Kùránì ráre. Awakọ̀ wádà gẹ́gẹ́ bí tó wà ní kọ́ntì wo níná, wọ́n kọ́ Pakistan. Wọ́n kọ́ mọ́ṣáláṣí ó wádà gẹ́gẹ́ bí ship, ọkọ̀ ojú omi. Ìyẹn náà dá tó ti yé, torí pé in tí yóò mọ bí fúnlá káyà àwọn èèyàn, wọ́n mọ fi mọ́ṣáláṣí wé ọkọ̀ ojú omi
Hagia Sophia mosque tó wà ní Hagia Sophia, Hagia Sophia mosque yẹn bàtà gbẹ́ tán bẹ́ẹ̀ wọ́n á ní rẹ̀ tán máa ṣe gẹ́gẹ́ bí èèyàn.
náà. Kò dáṣẹ́, kò dáṣẹ́. Gbogbo àṣẹ ráwọn olú kan wà tó dá sí pé àìwò wọn kọ́ṣe tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn stan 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 tó wà lẹ́yìn omi yẹn, ibẹ̀ ànábì èṣọ́ ọmọ stan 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 kò wá láti ibẹ̀.
Tó àwọn ìlú yẹn kọjá la gan lórí designing. France ó wà ń bẹ̀, Uzbekistan, Pakistan, Malaysia wọ́n wà ń bẹ̀, Indonesia, wọ́n good God design gan. Àwọn ni wọ́n ya wọ́n fi láìláìlá fi gbé èèyàn kan tó ń ṣe àtàyà jáde. Gbogbo yẹn dandan ni kò dá. Tó ti àìṣe ló design báyẹn. One, nǹkan lẹ́mìí. Then two, kó wà ní nǹkan lẹ́mìí kọ́ pé Quran náà fi design. Quran náà wà fún yẹn, Ọlọ́run ní káàkà lò ní dọ́lọ́ sọ fún wa nìyẹn. Now then, nínú ẹ̀kọ́ níbi ìkọ́ mọ́ṣáláṣí ni pé zukruful masajid, ká over beautify mọ́ṣáláṣí, haram ni, kò dá. So mọ́ṣáláṣí ta ó sì jẹ́ pé àwọn àṣìlè gbé kalẹ̀ àbíká kọ́kọ́rà gẹ́gẹ́ bí ẹyà àdán, tó túnmọ̀ sí pé a ti fún ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ẹ́dínlẹ́dín pé tó lè pójú àwọn èèyàn wá gan, attraction tẹ́ kó ó burú ní ò dá. So tá fẹ́ kọ́ kákọ́ kò bá dàbí yàrá, kò bá dàbí ilé kákọ́ mẹ́rin ẹ̀ tó jẹ́ sí kò sí tó mú àwọn kí ló bá àwọn èèyàn ronú bẹ́ẹ̀. Mọ́ṣáláṣí mẹ́ta olótóbi ní gbogbo mọ́ṣáláṣí tó wà ní ayé. Alákọ̀ọ́kọ́ ní Kaaba, ẹlẹ́kejì ní Tànábì sallallahu alaihi wasallam, ìkẹta títí oní títí Jerusalem, Baitul Maqdis. Mẹ́ta yìí kò dàbí àwòrán èèyàn, kò dàbí àwòrán nǹkan lẹ́mì, kò dàbí àwòrán nǹkan ju pé mọ́ṣáláṣí lọ ní tó ti yé. So mọ́ṣáláṣí wò láwọn fẹ́ fi wò kọ́ ṣe táwọn fi wá gbé mọ́ṣáláṣí ẹlẹ́yẹ kalẹ̀ àbó ní ọlọ́kọ̀ kalẹ̀? Tó ti yé. So aburú tó ń wáyé láwọn ìlú yẹn nìyẹn. Náà ẹ mistake tí ẹ bá ṣe, ẹ kí yàn ṣe tauba, kó ṣe tauba, kó túbá lọ sọ́dọ̀ Ọlọ́run, kó dẹ̀ má padà síbẹ̀ mọ́. Lókùngbà tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹbọ tó ní ìdíkẹ́ ní ẹkó pé ṣàhádà, kó ṣe tauba.
Ẹni tó gbégún ṣe wáyé.
Ìbéèrè wọ́n kọ́ ṣọ́wọ́ ló ṣe ní ok, kò sínú ìbéèrè ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ ìrẹsìn. Kíyàn kọ́lé kódà ẹgẹ́ bí kódà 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 nǹkan lẹ́mí kódà a lè kọ́lé kódà bí ọkọ̀ ojú omi à ń dára ni. Tó mi bá dé, tó mi ọ̀sá bá ya, a fi mọ̀ rí bí float ní tó ti yé. So a lè kọ́lé kódà bí ọkọ̀ ojú omi, a lè kọ́lé kódà bí igi, ó lè dà bí fánù, bí fìlà ọlọ́pàá, National Theatre, fìlà ọlọ́pàá. Ṣùgbọ́n ìtawà àkọ́ tó wà dá ẹgẹ́ bí nǹkan lẹ́mí, haramu ni. Kò yíò dá, haramu tí ẹni láìsí méjì.
First question brother yẹn ni ẹni tó wà ọ̀pọ̀ dáhùn.
Ẹ̀ kò sí tọ́bà.
Next week wọ́n ní ká gbé ìyá sọ nínú ara rẹ̀.
سبحانك اللهم وبحمدك، لا إله إلا أنت.